بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي له الحمد في الأولى والآخرة، له الحمد كما ينبغي لجلاله وعظيم سلطانه، له الحمد هو الأول فليس قبله شيء، له الحمد هو الآخر وليس بعده شيء، له الحمد هو الظاهر وليس فوقه شيء، له الحمد هو الباطن وليس دونه شيء. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، معاشر المؤمنين والمؤمنات، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ń bọ́ gbogbo ayé, ọba tí ń ṣèjẹ tí ń ṣèmu, ọba tó já sí wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ẹ̀ lọ́pẹ́ ṣe, níkẹyìn náà tí ẹ̀ náà tún ni. Ọlọ́run ọba yìí lọ́ba àkọ́kọ́, òun náà lọ́ba tí ó tún gbẹ̀yìn. Ó ní àwa la padà jogún ayé àti tí ń bẹnu rẹ̀, tabarakallah, tọ́lọ́run náà ní í ṣe. Adúpẹ́ lọ́dọ̀ ọba náà lórí igbó tó sẹ́wà kù wádùn ní atúnláǹfààní àti tún lè pàdé lórí ètò wa al-adhkaru an-nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bíbẹ̀ wa dùn ní mímọ̀ ṣe kọ́ o, agbára kọ́ o, ọgbọ́n kọ́ o, òye kọ́ o, ìmọ̀ kọ́ o, ìjọsìn wa ò débẹ̀ o, kò síbẹ̀rẹ̀ Ọlọ́run bẹ́ẹ̀ lára wa o. Ó wu ọba mi lọ́sẹ̀ wa kò ní jàmá. Ṣíṣẹ́ wa kú ọ̀hún, Ọlọ́run tó lóun fi gbìdánwò fún wa ni. Ta ni ó tara pé àwọn kan kú, àwọn kan kù, tí ó ronú pìwàdà, tí ó máa pinnu lórí pé èyí tó kù tí ó lò nú ayé yóò fi ṣe dáadáa? Ǹjẹ́ a ṣetán láti ronú pìwàdà? Ǹjẹ́ mi ti pinnu àti ronú pìwàdà? Ǹjẹ́ wọ́n náà ti pinnu àti ronú pìwàdà? Ká máa jọ bíra wa. Àmì ìbéèrè ni kíkó wa máa dáhùn lọ́dọ̀ ara rẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà. Ọlọ́run dákun, má ṣe wa kù fún ìyà jẹ, má ṣe wa kù fún síta, má ṣe wa kù sínú ìdààmú, má ṣe wa kù sínú ìyapa ìrẹ́ Ọlọ́run. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé, ẹni ìpinnu àwọn ànábì, ohun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sọ̀hábà, àwọn ará ilé, àwọn tó bá wọn lò lórí àwọn àrọmọdọ́mọ, fi kárí gbogbo àwọn tí wọ́n ń gbésẹ̀ lórí ìlànà nì Àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní yìí náà, fi kan gbogbo ẹni tí ó tún mọ gbéṣẹ̀ lórí ìlànà nì lórí òdodo títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ní gbogbo bí yòówù tí a wà ní àgbáríjọ ayé, tá a láǹfààní àti máa wo àwòrán lórí Sunna TV Yorùbá lọ́dọ̀ yín bẹ̀rùn orí àsìkò yòówù, ẹ gbọ́, bóyá lówùúrọ̀ ni, bóyá lọ́sàn ni, bóyá yálẹ̀ta ni, bóyá rọ̀lẹ́ ni, bóyá àṣálẹ́ ni, bóyá lọ́gànjọ́ òru ni, torí bọ́lọ̀ ti tó ayé ẹ̀ náà nù ni. Mo kí wa lókun Ìsìláàmù okú tó bá gbogbo àsìkò mú ni pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ò ní ìbùkún kí ọmọ àbá kó wá. Naam, a kí àwọn àlùfáà wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, kọ́dà gbogbo àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run jẹ́ kí á mọ̀ ọ̀dà fún wọn. Wọ́n pọ̀ lọ táà nílé máa kà wọ́n. Ọlọ́run mọ iye wọn, ọmọ nǹka wọn. Tí wọ́n bá ń bẹnu kẹ́, Ọlọ́run bá wa sàlékún kẹ́ wọn. Tọ́rọ wọn bá wa kù díẹ̀ káàtó, Ọlọ́run bá wa fi wọ́n yọ́ sẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n rólé láwọn àyè yìí, àbẹ̀lọ́run fáwọn náà. Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọba tó kọ́ àwọn bàbá máa ṣe nígbà ayé wọn, Ọlọ́run ọba pẹ̀lú tìyín náà. Bẹ́ẹ̀ náà làwọn ìyá kí ó lọ́dẹ̀dẹ̀ àwọn àfáà wa ní àgbáríjọ ayé. Gbogbo ẹ̀yin àfáà wa lọ mọ́ lè gbàgbé iwájú tí ẹ dojúkọ ní, Ọlọ́run jẹ́ ó dáa jù báwọn lọ. Èyí tẹ́ fílẹ̀ náà rèé, Ọlọ́run má bàá jẹ́. Lẹ́yìn ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run jẹ́ káwa náà látúbọ̀ tán rí. Bọ́ wá kí àwọn ọmọ bàbá wa lọ mọ́ lè gbàgbé, bàbá wa Alhaj Saifuddin Zakaria Super Àríkọ́sí láti Porto Novo ọgbónú Àjàṣẹ́ lọ délé lájàrá. Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún bàbá àtàwọn ìyá tó ti lọ àti inú àwọn ọmọ tó ti lọ, àwọn ẹ̀gbọ́n wájú, àwọn àbúrò lẹ́yìn wọn. Ọlọ́run bá wa pàkọ́ kẹ́fì wọn bọ̀. Àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí lọ́wọ́, àfi kí gbogbo ẹbí náà lápapọ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wá sẹ́yìn sẹ́yìn. Ọlọ́run ó fi àlùbáríkà sí i. Kọ́ má sun yín o, kọ́ má rẹ̀ yín o, ẹ má dáwọ́ dúró o, ẹ sì má retí ẹ̀san lọ́dọ̀ ẹ̀dá kan. Ọlọ́run nìkan ló ní ẹ̀san tó kún kẹ́kẹ́ lọ́dọ̀ tí ó bá wa san yín. Ọlọ́run ò ní kúrò ẹ̀mí yín, oríkèéríkèé ara yín ò ní relédè yín, ẹ̀ ní tẹ́wọ́ ná, ẹ̀ ní táràkà, ẹ̀ ní tọrọ jẹ, kò ṣeé ṣe ò ní jẹ́ tiyín. Ẹ bá ń ṣe Amínà ń bẹ̀ wọ́n. Mo wá kí dókítà àgbà nílé ní Markaz al-Umm, bàbá akínyìn púpọ̀, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà ni bàbá wa tí wọ́n ń tukọ̀ wa ní ẹ̀yìn, bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, akínyìn. Alọ́ àbọ̀ máa dáa, ìmọ̀ náà ò ní jọba. Ọlọ́run ó ṣàlékún mímọ́ àti mímọ́ ayé àtàyè, kò ní yígẹ máa yín lọ́wọ́, ìgbà àtàgbà ìkẹ̀kẹ́ ò ní dàrú máa yín lọ́wọ́. Amínà ni ẹ máa ṣe. Òṣùká tẹ́ fi rẹrùn ńlá ni Ọlọ́run bá aṣọ lẹ́yìn lórí, orí ò ní ta yín, ọ̀run ò ní wọ̀ yín ẹ̀ tó débùsọ̀. Ìmọ̀ táwọn ọmọ yóò ju tí náà lọ lójú ẹ̀mí. Ọlọ́run bá ṣe bẹ̀ fún yín. Bá a ti fẹ́ orí fún yín kó dúbẹ̀ fáwa náà lórí ọ̀rọ̀ ọmọdọ́mọ ìpàlẹ̀ tá àti ẹ̀ mà. Oyin àlùfáà wa tá ń gba ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá kọjá, mo kí wa o. Ẹ kú ohun, ẹ kú iṣẹ́ takuntakun yín tẹ́ ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, tẹ́ tún mú ṣọ́ọ̀kì, tẹ́ ń bọ́ sójú bọ́, tẹ́ ń fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Akínyín ẹ̀yin alálùkùránì, akínyìn náà. Mo kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì náà pàápàá, ọ̀yà akẹ́yìn náà. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín lẹ́san, ilé àtọ̀nà yín ò ní dàrú, àkàndò ní mú yín lọ́wọ́ náà. Àdúrà ló ń gbà, agbára kọ́. Yóò máa yọ ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé àà àfáàwọ̀ ìkùyẹ èyí ṣe tádùá náà pọ̀ lọ́jọ́ tóní. Bẹ́ẹ̀ ni, àdúrà ló ń gbà, agbára mà kọ́. Gbogbo bí ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wá kù sí, Ọlọ́run ọba àtúnbẹ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wáyé, bàbá àlùbáríkà, ẹ̀yin ìyá àlùbáríkà, mo kí yín o. Sẹ́wọ̀n pọ́ mọ́ kí wúlè mi, Ọlọ́run jẹ́ ní dàǹfà kí tó lọ láyé. Mo sì ń tẹ́tíra síwájú àwọn àfáà wa láti máa kẹ́kọ̀ọ́. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Mo sàwọn àkíyèsí kan láwọn àwọn mọ́sálásí wa, léyìí tó já sí pé àwọn àyípadà ti ń bá wọn bòmíì, ṣùgbọ́n tó kù láwọn bòmíì tí kètí yípadà. Bẹ́ẹ̀ ni ó ṣe ńlá Muhammad jẹ́ oyé wa wípé sallu kama ra'aytumuni usalli, ẹ kírun bẹ́ẹ̀ ti rémi ànábì bí mo ṣe ń kí, ẹ kírun bí mo ṣe kí. Nítumọ̀ rẹ̀, bóòlà náà Muhammad ti kírun, bóòlà wa ti ń kí.
Gbogbo àwọn pẹ́pẹ́ fúrú tí ń bẹ́m̀bẹ̀ ní sàmú mọ́. Ẹ dákun ní tìtorí Ọlọ́run, a lè mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ o. Tálẹ́ntọ̀n tí wọ́n wá mẹ́sìn tayọ ànábì ní ìsìn sallallahu alayhi wa sallama. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run. Kí lákíyèsí ọ̀hún? Òun ni nígbà tá a bá sálámọ̀ lórí ìrun, kò jọra wọn, ó sì gbọ́dọ̀ jọra wọn. Ó ti yé báwọn. Bàbá ìtí mọ́ kárẹ́ni tí ó máa wí tá máa wí, tá bá ti mọ́ ẹnìkan ò ní wí mọ́, kó wá ní ó máa wí tiẹ̀. Ń padà mẹ́nu débẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ẹ wá rí ọlá tí ń bẹ fún mímá ṣe àfikárù tá ń sọ yìí, ọlọ́lá púpọ̀, ọmọ ìyá mi, ọlọ́lá púpọ̀. Ẹ rí pé fúnra ara Ọlọ́run nínú Al-Qur'an láàyè ibi kẹ́mbẹ̀ún, Ọlọ́run ní wadhkurullaha kathiran la'allakum tuflihun. Àti gbogbo ẹni tí ń ṣàzíkárù yóò jèrè níhìn ayé, nínú sàárè àti lọ́la alkiyama. Wọ́n yẹn mọ̀ yá mi tẹ́ tí ìmọ̀ pàtàkì rẹ̀, ẹjẹ́ alọ́mọ́. Ọlọ́run tó wí fún wa láyé bòmí wípé ya ayyuhal ladhina amanu udhkurullaha dhikran kathira wasabbihuhu bukratan wa asila. Ọlọ́run jẹ́ oyé wa ń bẹ̀rún ní wípé agbẹ̀yìn olùgbàgbọ́ òdodo, ẹ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ẹ máa rántí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ má jẹ́ kẹ́nu yọ́ máa pasán kọ́ máa pòfo níbi ìrántí Ọlọ́run. Ọ̀rọ̀ àdìkárù náà là ń sọ̀hún. Bákan náà, ẹ máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba tó ti mọ́ fúnra rẹ̀ tẹ́lẹ̀ lówùúrọ̀ àti ní àṣálẹ́. Ṣe rí pé àṣẹ Ọlọ́run nù. Bákan náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní ẹ máa rántí mi, fazkuruni azkurkum, fazkuruni azkurkum. Wọ́n lérò pé ní Suratul Baqara lẹ́yìn wá. Ọlọ́run ní àti pé kí ẹ máa rántí mi, èmi náà ò gbàgbé yín, wọ́n máa rántí yín. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kọ́dà ìrun táǹkì, wa akimi salata li zikiri, ó ti yé báwọn. Lára àrántí Ọlọ́run ni àti gbé àṣẹ Ọlọ́run ní ká kírun, kájọ́sìn fọ́lọ́run, àṣẹ Ọlọ́run ni. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run lóhun ò dáwọn àlìjẹ̀nú àtàwọn èèyàn lásán bí kò ṣe ká máa jẹ́rùsìn tòun Ọlọ́run, ká máa jọ́sìn fún wọn Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ṣẹ́wárí gbogbo àwọn àdìkárù tá ń kọ́ra wa yìí tí ìṣe lọ́pọlọ tí a látọ̀dọ̀ oúnṣẹ́ ńlá Muhammad, tó já sí wípé gbogbo wa la mọ̀ wípé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Kìí sọ̀rọ̀ fẹ́nu, kìí wó kìí hàn kọ́sọ̀ tó bá wù, ìtọ́lọ̀mbá ní ó wí náà ni. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọkọ̀ wa láwọn ẹ̀kọ́ lóríṣiríṣi. Nínú ẹ̀ tí a bá lọ sọ́dọ̀ bàbá wa Abi Huraira, Ọlọ́run bá yọ́nú sí bàbá albarka yìí, wọ́n ní ó ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kalimatani hafifatani ala lisani thakilatani fil midani habibatani ila rahmani. Ànábì wa Muhammad sọ fún wa wípé àwọn gbólóhùn méjì kan tọ́lọ́hun fẹ́ràn rẹ̀ púpọ̀, ó fúyẹ́ lórí ahọ́n, hafifatani, ó fúyẹ́ lórí ahọ́n láti wí, ó tẹ̀wọ̀n nínú òṣùwọ̀n, thaqilatani fil midani, ó tẹ̀wọ̀n nínú òṣùwọ̀n dáadáa, habibatani ila rahmani, Ọlọ́hun fẹ́ràn rẹ̀ púpọ̀. Gbólóhùn méjì ni. Ànábì ní òun náà ni kẹrù ọmọ pé subhanallahi walhamdulillah, àbí subhanallahi wa bihamdihi subhanallahi alazim. Tọ̀hún ni ọ̀rọ̀ míì ni wọ́n ti débẹ̀ lẹ́ẹ̀kan náà nísìn, nítorí ahọ́n ti débẹ̀, ó yẹ kí n lè ṣàlàyé yìí náà.
Ṣùgbọ́n gbọ́ èyí dáadáa, kalimatani hafifatani thakilatani fil mizani habibatani ila rahmani. Òun náà ni subhanallahi wa bihamdihi subhanallahi alazim. Ẹ wo bó ṣe fúyẹ́, subhanallahi wa bihamdihi subhanallahi alazim, subhanallahi wa bihamdihi subhanallahi alazim. Ẹ wo bó ti fúyẹ́ lẹ́nu, ṣùgbọ́n thakilatani fil mizani, ọ̀tẹ̀wọ̀n lórí òṣùwọ̀n dáadáa. Ó wá jẹ́ habibatani ila rahmani, Ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀. Bàbá Abi Huraira ni wọ́n sọ fún wa, àwọn ni wọ́n gba ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí táwọn gbé mi lọ bẹ̀lẹ̀ kan nìna, bàbá wa Abi Huraira yìí náà ni wọ́n tún gbà wá. Wọ́n ní Ànábì wa Muhammad sọ báyìí wípé kó máa pé subhanallahi walhamdulillahi wala ilaha illallah wallahu akbaru. Mo lérò pé gbólóhùn mẹ́rin lè yún ni. Subhanallah, sẹ́ńbà mi kálọ̀, walhamdulillah wala ilaha illallah wallahu akbaru. Ó ti yé, subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar, gbólóhùn mẹ́rin ni àbí? Bàbá Abi Hurairah ń jẹ́ oyé wa nínú ọ̀rọ̀ ni wípé Ànábì wa Muhammad ní Ọlọ́run ní ahabbu ilayya mimma tala'ati alayhi shamsu. Àrínú ẹgbà wa Muslim. Ànábì wa Muhammad ní Ọlọ́run ní gbólóhùn mẹ́rẹ̀ẹ̀rin ni òun fẹ́ràn rẹ̀ ju gbogbo ohun tí òòrùn máa yọ tí máa ràn lé lórí lọ nínú ayé. Tabarakallah. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí ló ná ọ? Àdìgáàrùn ní kí ló ná ọ? Kọ́ lẹ́nu kó wí gbólóhùn ní. Ọlọ́run fún ọ lẹ́nu, ó fún ọ láhán, ó fi yín bẹ̀, ó tún ní kó wọn ọmọ jáde ń bẹ̀. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbaru. Ẹ̀yin náà máa wí gbólóhùn ní subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbaru. Ẹ máa wí bẹ́ẹ̀, kò ló ń kà. Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run ní kẹrù wí gbólóhùn ní òun fẹ́ràn rẹ̀ ju gbogbo ohun tó rùn yọ tí ń ràn lé lórí. Ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀ jù. Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀. Bàbá Abi Hurairah ni wọ́n gba ọ̀rọ̀ náà wá. Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún bàbá àlùbáríkà yìí. Bákan náà, ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, bàbá Abi Hurairah yìí náà ni wọ́n ṣe gan ni o. Wọ́n ní dájú wọn sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí wípé man qala, ẹni yòówù tó bá wí gbólóhùn tí ń bọ̀ wáyìí, ẹni tó bá sọ báyìí, kí ni báyìí ọ̀hún? Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ó gbìyànjú lójúmọ́, ó wí nígbà 100. Máa gbọ́ wà náà Muhammad ló wí bẹ́ẹ̀, kìí ṣe mi o. Ó wí nígbà 100 tá a mọ̀ ní 100 sàn, táwọn ọmọ ìyàwó ẹ̀gún pè ní kàwé ko. Ó ti yé báwọn, kàwé lógójì méjì tí ń jẹ́ 80, kó náà lógún. Tá a bá fi ogójì méjì tá a wá fi ogún fi kún, yóò máa jẹ́ 100. Láwọn ẹ̀gún fi pè ní kàwé ko, báwọn tí máa ń ka òǹkà tí wọ́n nù ní. Mo kẹ́yìn ọmọ ìyàwó ẹ̀gún náà ń bẹ̀rùn, mo pẹ́ yìí náà ń bá wa ká lọ lórí Sunna TV Yorùbá, lórí amóhùnmáwòrán bẹ̀rùn, yálà lórí TV yín ni àbí lórí fóònù yín bẹ̀rùn tẹ́ ń wò lórí YouTube. Jama'a, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní man qala, ẹni yòówù, ìsọkùnrin ìsọbìn, lọ́wọ́ gbólóhùn ní wípé la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ó ti yé gbogbo wa la mọ̀ o, àbọ̀ bá mọ́ lọ mọ́. Ta ni mùsùlùmí náà tí ọmọ gbólóhùn yẹn? Naam, bọ́yá ó ṣẹ̀ṣẹ̀ gba Ìsìlámù ni lọ́mọ.
Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó lẹ́ni tó ń gbìyànjú ó wí nígbà 100. Ó ní ẹni nì wọ́n máa kọ kalẹ̀ fún wípé ó ṣe kí ni, ọbọ̀ òkú ẹrú lọ́rùn àwọn èèyàn. Ha, èèyàn mélòó? 10 nínú ọmọ Israel àbí nínú ọmọ Nabiyullah Ismail. Ó ti yé. Bákan náà wọ́n kọ dáadáa 100 kalẹ̀ fún. Ẹ̀gbọ́, wọ́n kọ dáadáa 100 kalẹ̀ fún. Wọ́n sì ha àwọn wúwúwú ẹ̀ṣẹ̀, àwọn kò ṣe é má ṣe ẹ̀ṣẹ̀, àwọn làmọ́mọ̀nì, àwọn ó ṣe èsì fojú rí, ó ṣe èsì fọwọ́ gbé, ó ṣe èsì tẹ́mọ́lẹ̀, ọkàn rò ó, ó ṣe èsì fetí gbọ́, ọgbọ́ lọ bẹ́ẹ̀. Ó ti yé. Àwọn ẹ̀ṣẹ̀ wúwúwú nì wọ́n tún ha 100 kò fẹ́ ń tọ̀hún. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Bákan náà wa kanat lahu khirzan mina shaitani yawmahu dhalik hatta yumsi. Àṣé ọ̀nṣẹ́ ńlá Muhammad ní ẹni bá wí lówùúrọ̀ ọjọ́ náà, ẹ̀san tí ó gbànú kọ̀ wá mọ́ lórí bẹ́ẹ̀. Ọwọ́ ní wa kanat lahu khirzan mina shaitani, ààbò lọ́wọ́ àṣetáni, ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run táṣetáni òfin ní rí mú, yóò mọ̀ bẹ̀ fún lọ́jọ́ náà, hatta yumsi, títílẹ̀ ọjọ́ náà yóò fi sú, tílẹ̀ ọjọ́ náà yóò fi rọ̀. Ọmọ ìyá mi, bákan náà ọwọ́ ní walam ya'ti ahadun bí afdali mimma jaa bihi, ẹnìkan wá ní mú nǹkankan wá tí ó lọ́lá tó tiẹ̀, àyàfi ẹni tó bá ṣe ju tóun ṣe lọ, yàní ó ṣe akthara min mi'a, ó ṣe ju 100 lọ, òun ní òtún gbalada ju tiẹ̀ lọ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Bákan náà Ànábì wa Muhammad ó tún wá pé man qala subhanallahi wa bihamdihi lójúmọ́ kan mi'ata marra, nígbà 100, subhanallahi wa bihamdihi nìkan nígbà 100. Ọmọ ìyá mi, wọ́n ní Ọlọ́run ó ka gbogbo àwọn àṣìṣe rẹ̀, yóò ká dànù kó fún. Kódà kọ́pọ̀ bíi yanrìn òkun, mashallah, kọ́pọ̀ bíi yanrìn òkun. Àwọn ẹ̀ṣẹ̀ kò ṣe é mọ́ṣẹ̀, gbọ́ mi dáadáa o. Kọ́mọ́ pé wọ́n ti sọ fún wa lórí Sunna TV pé bàbá ti wí subhanallahi wa bihamdihi, Ọlọ́run ti ha gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, ọ̀sẹ̀ ìyá rẹ̀, ọ̀sẹ̀ bàbá rẹ̀, ó lọ tọrọ àforíjì lọ́dọ̀ wọn. Ọ̀sẹ̀ àfá rẹ̀, ọ̀sẹ̀ ọ̀gá rẹ̀, àà, ó lọ tọrọ àforíjì lọ́dọ̀ wọn. Ó ti yé báwọn. Ọjẹ́ owó olówó ń tàbùsí, ó ṣàtúnṣe ni o. Ọ̀gbọ́, wọ́n rán ọ́n ṣẹ́ ọ̀jẹ́ iṣẹ́, àṣírí wá tú, lọ ṣàtúnṣe o. Subhanallahi wa bihamdihi kọ̀pa ẹ̀yìn rẹ̀ o. Bákan náà, ọwọ́ orogún pẹ̀lú Ọlọ́run, ó túbá pẹ̀lú àwọn májẹ̀mú tọ́rọ̀ mọ́ títúbá. Só yé báwọn. Àfá, ó túbá, ó ronú pìwàdà ní jẹ́ bẹ́ẹ̀. Ọ̀ ègún ní ọlẹ̀ fọjọ́. Ọ wá tẹ̀lé àwọn májẹ̀mú wo lọ́rọ̀ mọ́ ríronú pìwàdà sọ́dọ̀ Ọlọ́run. Ọ sàbámà, ọ bànújẹ́, ó pinnu àti ṣàtúnṣe, ó pinnu àìnípadà abẹ̀ mọ́, ó sì kún fún istighfaru. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lábala adhkaru nabawi tá a wà yìí, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ń tún máa fi ṣe gàba. Ọmọ ìyá mi, ẹgbà eléyìí látọ̀dọ̀ Abi Zarri, ọlọ́mọba aṣàlékún ìyọnu rẹ̀ fún bàbá àlùbáríkà yìí. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa báyìí, ṣùgbọ́n kí n tó débẹ̀, ẹjẹ́ rẹ̀ ń gbẹ́ná, tí n bá ti tún padà sórí ètò wọn máa ṣe gàba. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá lówó bá ní ká ṣe sùúrù, bá bímọ bá òbí ká ṣe sùúrù, bá kọ́lé bá ò kọ́ o ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Mo sì ń padà bọ̀ wá.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV.
níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Mo ní ìrántí Ọlọ́run náà ní ẹjá ní ìyá bàbá àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní àlùfáà àtọmọ kéwú, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní bàbá ìmáàmù àti làdáni, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní alájà alájà, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní ọlọ́wọ́ bọ́tìnì mi, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní bàbá tí ń wò mí nulẹ̀, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní ìyá àlùbáríkà tí ń wò mí, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní bọ̀dá mi tí ń wò mí, àǹtí mi tẹ́yìn náà ń bẹ ń bẹ, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Bá a lówó bá ò ní ká ṣe sùúrù, bá a kọ́lé bá a kọ́ ká ṣe sùúrù, bá a bímọ bá ò bí ká ṣe sùúrù, ìrántí Ọlọ́run náà ní ẹjá ní. Ìrántí Ọlọ́run làgbà, ẹ gbọ́, ìrántí Ọlọ́run làgbà. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallama. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad. Ẹ̀yin náà wí ń bẹ̀rù bẹ́ tí ń wò mí tẹ́ ń gbọ́ mi. Olúwa ṣèkẹ́ṣẹ́gẹ́ fanabi Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ò kárí kó má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ fanabi Muhammad, Rabbana ọba mi tààlà, jẹ́ ò kárí kó má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Kí n tó ṣe gàba, ẹ sáré gba eléyìí kí ẹ mú ma Ànábì wa Muhammad fi máa ṣàdúà. Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ẹ̀dẹ̀ mẹ́lẹ̀. Allahumma inni as'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Afẹ́ wílẹ̀ lápapọ̀, Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Ọlọ́run wa bẹ̀ ọ́, ìbẹ̀rù rẹ̀ Ọlọ́run ọba jẹ́ ọmọ lékún lára wa. Ọlọ́run dákun ṣamọ̀nà wa, yáàfin wa, rọ̀ wá lọ́rọ̀, má fòsì ta wá, má fi yàn bá wájà. Àdúrà ní ìbẹ̀lọ́wọ́n bá lòun náà látọ̀dọ̀ ń sẹ́ńlá Muhammad. Mọ́ wá ń bọ̀ lẹ́ẹ̀kan látọ̀dọ̀ bàbá wa Abizarri. Wọ́n ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹ̀ yóò jẹ́ kí ó ń sọ fún àwọn wípé ala ukhbiruka bí ahabbil kalami ila Allahi. Ó ní jẹ́ kí n fún ọ nírò àwọn gbólóhùn kan tó já sí wípé Ọlọ́run fẹ́ràn rẹ̀ púpọ̀. Ó wá ní inna ahabbal kalami ilallahi. Ó rí àwọn gbólóhùn tọ́lọ́run bá fẹ́ràn rẹ̀ púpọ̀, òun náà ní kó máa pé subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi. Ọmọ ìyá mi, kí lọ́nà àrínú ẹgbà wa Muslim, subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi. Ọwọ́ nú àwọn àdìgárò ojoojúmọ́, ọmọ ìyá mi, ẹ̀yin náà máa wí. Bákan náà, ó ń sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallama, eléyìí mo ti mú wọ́n gbà kan, ṣùgbọ́n onígbàgbé làwọn ọmọ Adama. Kí ni gbólóhùn náà? Tẹ́ bá rántí tí bá ti sọ Saad bun Abi Waqas, ó ti yé, Saad bun Abi Waqas, Ọlọ́run bá ṣàlékún ìyọ́nú rẹ̀ fún bàbá alìbáríkà yìí.
Wọ́n ní Lárúbáwá kan ó wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá ń sọ báyìí pé eré ànábì, dákun fi màmí àwọn gbólóhùn kan tí ma wí, sọ fún mi àwọn tí ma wí. Ànábì wá ń sọ báyìí wípé ọ̀dà kúl, máa wí tẹ̀lé mi, mo mọ̀ pé yín náà ń tẹ̀lé mi mẹ́wọ̀n ẹ ti rántí. Òní la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakimi. Ẹ gbọ́ dáadáa o. Ṣe ti rántí nísìnyí? Onígbàgbé làwọn ọmọ Ádámà, kí n tó rán wa létí kò léèwọ̀. La ilaha illallahu wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakimi. Ó ti yé báwọn nítorí wílẹ̀ kan sí. La ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakim. Gbólóhùn náà nu. Lárúbáwá tó wá sọ́dọ̀ àná Muhammad yìí wá ń sọ wípé eré ànábì, fahawulahi li rabbi, gbogbo tó ní nǹka yìí tí mo wí tẹ̀lé rẹ̀ yìí, Ọlọ́run ọba mi lọ́mọ ní fámàlì, èwo ni tèmi ń bẹ̀ o? Ànábì ní ọ̀dà kòl, bọ́ bá ti wí gbólóhùn ní délẹ̀ báwọn, ẹ ti rántí: la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-aziz al-hakim. Bọ́ bá ti wí délẹ̀ báwọn, kúl, wá wí tẹ̀lé pé Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Gbólóhùn mẹ́rin. Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Allahumma ghfirli, ìtumọ̀ ẹ̀ náà ni pé Ọlọ́run foríjì mi, Ọlọ́run yááfì mi, forí ẹ̀ṣẹ̀ mi jì mi, warhamni, dákun Kẹ́mi, Ọlọ́run ṣèkẹ́ rẹ̀ fún mi, wahdini, dákun ṣamọ̀nà mi, má jẹ́ n jùnù sínú ayé, warzuqni, jíjẹ mímu mi má jẹ́ ó bá nira dé, fẹ̀rọ̀ mi lọ́rùn. Àdúrà ni, ìbẹ̀lọ́hùn ni. Àrínú ẹgbà wa Muslim káwa náà mú, nítorí gbogbo ń tánà bí bá wí bẹ́wọn, gbogbo àwọn sàhábà tó wà ń bẹ̀, wọ́n máa ń ṣàǹfààní ń bẹ̀ lẹ́ẹ̀kan náà ni, àwọn náà ó tún fi mọ àwọn ẹlòmíì. Àǹfààní bẹ́ẹ̀ ní dọ́dọ̀ tiwa náà yìí. Alhamdulillah, ẹ̀yájọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má yẹsẹ̀ wa kó lójú ọ̀nà yìí o. Ọlọ́run má yẹsẹ̀ wa kó lójú ọ̀nà yìí o. Ya muqallibal qulub thabbit qalbi ala dinik. Ọlọ́run, lórí Islam táwa yìí, àdáhùn tí ó bá wa táàfi láàṣẹ mọ́, Ọlọ́run má fi kàn mí, má fi kàn yín náà. Ẹ bá ń ṣe àmín náà bẹ̀rù. Naam, lórí abala àdìkárù nabawi náà láwa o, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Nítẹ̀yìn àfáà mi kọ́ mi tẹ́ni máa wá wí náà mọ̀ ń wí o. Bí n bá ti sì wí, ẹ sáà máa tètè pè mí lẹ́ẹ̀kan náà, ẹ máa já mi lẹ́ẹ̀kan náà pé tó ìkúyẹ́ dákun, eléyìí òwí bá òwí ré bá a ti kọ́ ọkọ́ nu. Bẹ́ẹ̀ ni wọn kọjá àbáwí rárá, wàláhì láàdìm. Lọ́gbọ̀n àtọ́jọ́ máa kéwù yín ni mí, ẹ wà fẹ́ bá mi wí, wọ́n wá kọ̀ bí láyé wọn ò tó bẹ́ẹ̀. Ẹ̀yọ́ máa yá mi ìtajọ́ ń láǹfààní àti máa gbọ́ra wa àbí tá ń wò ó. Mo bù wá ní àdìkárù kan torí pé wọ́n máa rán wa létí ọ̀pọ̀lọpọ̀. Kí wọ́n sáré yà níbi lẹ́yìn irun yẹn, kí n má bàa gbàgbé, kí n tètè lọ́bẹ̀ nísìn. Òun náà ni àwọn gbólóhùn tá a máa ń wí gbà bá sálámà.
Lórí irun ètà àmà ní astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tani nígbà bá sálámà, assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah, lẹ́ẹ̀kan náà kí lọ́kàn ọ̀tọ̀ sálámà tó sáré kò nù mọ́sálásí, ó sẹ́nìkan ara rẹ̀ ló ṣe. Ọlọ́run sì sọ fún Ànábì pé fa idha faragta fansab wa ila rabbika farghab. Bọ́bá kírun bó ṣe béèrè nǹkan, sojú kòkòrò nǹkan sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n sálámà lẹ́ẹ̀kan náà, ó sì sáré jáde kó nínú mọ́sálásí. Tánà Muhammad sọ fún wa wípé ńgbà bá láǹfààní akírun, pàtàkì jùlọ ọ̀run jàmáà ni, tá a wá jókòó tá a sálámà, lópin ìgbà tá a bá kù lọ́gẹ́gẹ́ bí a ti jókòó sálámà ni tá a kó mbẹ́, àwọn màláíkà wọ́n máa ṣàdúrà fún wa, wọ́n máa bẹ Ọlọ́run fún wa, wọ́n sì máa tọrọ àforíjì fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ìyá mi, kí ló dé tá ń sáré fi àwọn àǹfààní yẹn lẹ̀? Níbo là ń kánjú lọ níná? Kí ni ilé wa tá ń sáré? Ẹ̀ ń bá mi ká lọ oje, ẹ ṣeun. Naam, owó ìyá àlùbáríkà ń tàn wí, ẹ fi mọ àwọn ọmọ yìí. Owó ìyá bàbá àlùbáríkà ń tàn wí, ẹ fi mọ àwọn ọmọ yìí, ẹ fi mọ̀ wọ́n. Ẹ gbọ́, ẹ tún gbé kalẹ̀ fún wọn bí ìdíje pé tó ẹni bá mọ àdúrà tá a máa ń ṣe ká tó jáde ńlé, ó lẹ́bùn báyìí tí ó gbà. Ẹni bá mọ àdúrà tá a máa ń ṣe ńgbà bá dé láti wọlé, ó lẹ́bùn báyìí tí ó gbà. Ó ti yé báwọn. Ẹni bá mọ àdúrà tá a máa ń ṣe ńgbà bá fẹ́ wọṣọ, ó lẹ́bùn tí ó gbà. Ẹni bá mọ àdúrà tá a máa ń ṣe ńgbà bá fẹ́ wọṣọ tuntun fún ìgbà àkọ́kọ́, ẹni bá mọ̀ tó bá lè kà á, wọ́n bùn lẹ́bùn báyìí. Ẹ fi ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ jàmáà, wàláhì wọ́n mọ̀, wọ́n mọ̀. Òun náà nígbà bá sálámà lẹ́ẹ̀kan náà, Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram. Ẹni gbogbo àwọn èyí tó kù tó tẹ̀lé wọn, títò rẹ̀ lè má jọra wọn, sọmọ́ kárí pa wí lápèjú, ẹjẹ́ mú bẹ́mi ti máa sábà ṣe, ẹjẹ́ mú wákẹ́ wò látọ̀dọ̀ ní Muhammad náà ni o, èmi kọ́ mọ́ rọ́ o, ẹ̀hẹ́n, kọ́ mọ́ pé ti kù yẹ ni ti kù yẹ kọ́ o, látọ̀dọ̀ ní Muhammad náà ni o. Tàbá ti sálámà, astaghfirullah, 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 Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikram, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir, la hawla wa la quwwata illa billah, la ilaha illallah wa la na'budu illa iyyahu, lahu ni'matu wa lahul fadlu wa lahu thana'ul hasan, la ilaha illallah mukhlisina lahu ad-dina walau kariha al-kafirun. Allahumma a'inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Allahumma la mani'a lima a'tayta wa la mu'tiya lima mana'ta wa la yanfa'u zal jaddi minkal jaddu. Ngbana a bọ́ sórí kùrùsí. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Man dha alladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a. Wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Ó wà ní Suratul Baqara, Quran chapter 2 verse 255, chapitre 2 verset 255. Al-Quran orí ìkejì, ẹsẹ̀ rẹ̀ yóò máa jẹ́ 255. Ó ti yé? Naam. Lẹ́yìn náà a bọ́ sórí Qul huwa Allah àti mawunzatayni. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bákan náà ni qul a'udhu bi rabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri naffathati fil 'uqadi wa min sharri hasidin idha hasada. Bákan náà ni qul a'udhu bi rabbin nasi, malikin nasi, ilahin nasi, min sharril waswasil khannasi, alladhi yuwaswisu fi sudurin nasi, minal jinnati wan nasi. Tó bá já sí pé lẹ́yìn irun àsùbá ni, kúlí mẹ́tẹ̀ẹ̀ta ń á kà lẹ́ẹ̀mẹ́ta, ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀mẹ́ta. Kúlí huwa Allahu tá a mọ̀ ní Suratul Ikhlas lẹ́ẹ̀mẹ́ta, kúlí a'udhu bi rabbil falaq tá a mọ̀ ní Suratul Falaq ni, á kà wọn náà ní ẹ̀ẹ̀mẹ́ta. Kúlí a'udhu bi nasi tá a mọ̀ ní Suratul Nasi ni, á kà wọn náà lẹ́ẹ̀mẹ́ta lẹ́yìn àsùbá. Bákan náà lẹ́yìn magrebi, á tún wá fi kún lẹ́yìn irun méjèèjì ni. Lẹ́yìn àwọn irun tó kù ní, ẹyọ kọ̀ọ̀kan ni. Kúlí huwa Allahu ẹyọ kan, kúlí a'udhu bi rabbil falaq ẹyọ kan, kúlí a'udhu bi rabbin nas ẹyọ kan. Gbà náà lọ́wọ́ kan 33 33 tánàbí gbé kalẹ̀ fún wa ní subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33. A wá parí ẹ̀sọ́gọ́rùn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lẹ́yìn àsùbá àti lẹ́yìn magribi a fi kún Allahumma ajirni minan nari, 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 Allahumma ajirni minan nari lẹ́ẹ̀mejì tá a mọ̀ ní sept fois, seven times. Ok, ńgbà tí wá ìsọ níbi ìyá náà, kọ́lọ́n ńlá wà ń bẹ̀ mọ́jẹ́ àmà àwa tọrọ àlìjẹ́nà. Òun lọ́lọ́ báyìí: Allahumma inni as'aluka aljanna, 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 Allahumma inni as'aluka aljanna lẹ́ẹ̀méje bákan náà lẹ́yìn àsùbá, bákan náà lẹ́yìn Maghrib. Ọmọ yá mi nínú ẹ̀sìn Islam, látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á gbìyànjú ká mà wọ́n wá sálámà mọ́sálásí míì, ẹ máa gbọ́ la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam, la ilaha illallah Muhammadu. Lóòótọ́ ni la ilaha illallah orúkọ Ọlọ́run ni, ṣùgbọ́n Ànábì ni ẹ kírun bẹ́ẹ̀ bí mo ṣe kí ó ti yé, a gbọ́dọ̀ tẹ̀lé gbogbo ń tá a kà láwọn adhkar lẹ́yìn sí sálámà lórí irun ló ní ẹgbà wá látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́jọ́ iwájú ń padà yànnà rẹ̀ ń pé èyí o, àwọn tó gbà wá ní èyí o, ẹni tó gbọ́ lẹ́nu ànábì ni èyí o, ẹni tó mú wá látọ̀dọ̀ ànábì ni, pẹ̀lú ògo Ọlọ́run. Nítorí kókó leegun yẹn ṣòkò báyìí leegun àgbàdo, ká sọ̀rọ̀ kọ́ lẹ́rìí inú náà lẹ́gùn òótọ́ tí ó fi dúró wámúwámú. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ìmọ̀lọ́lẹ̀sìn, ìmọ̀lọ́làdínì, ọgbọ́n ògbé kìí sọgbọ́n ọnú tọ́. Àwọn àdìgáàrù tá a máa ń ṣe ń gbà bá sálámà nù, tá a bá ìtì mọ ẹja lọ mọ́. Mo ní títò ẹ lè yàtọ̀ ìmí báyìí tó máa ti sọ̀kalẹ̀ kó lórí astaghfirullah lẹ́mẹ̀ta, Allahumma anta salam, ìyẹn ọjọ́ra wọn bẹ́ẹ̀, Allahumma anta salam wa minka salam, tabarakta ya zal jalali wal ikram, la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Níbomi ó lè jẹ́ Allahumma la mani'a ni wọ́n fẹ́ bọ́ sílẹ̀ kẹ́nà kan tó wá padà sí la hawla wala quwwata illa billah, kan tó máa lọ sí la ilaha illallah wa la na'budu illa iyyah. Èyí wọ jẹ́ mẹ́ kásàrí pé àríkà ó pé ó ti yé. Kọ́nà Allahumma a'inni ala dhikrika náà, àná Muhammad náà ló wí fún wa nínú àwọn tánà Muhammad máa wí ń gbà ọba sálámà lórí irun ni. Kọ́nà nǹkan míì náà tún bẹ táyì tí mà, wàláhì alazim. Nítorí náà, ẹ̀yàn máa yá mi tàjọ láǹfààní àti máa gbọ́ra wa àbí máa wúra wa lórí Sunna TV Yorùbá, òun nu látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ á gbìyànjú kí a ṣe gàba lórí ẹ̀, ká gbìyànjú àti máa tẹ̀lé báwọn. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi mọ ọlá àti pàtàkì tí ń bẹ ń bí àdìkárù ni. Ó ní ẹ̀rí Ẹni tí ń rántí Ọlọ́run ní gbogbo ìgbà pẹ̀lú ẹni tí kìí rántí Ọlọ́run. Ẹ̀gbọ́n ànágó ní ó ní yìí rántí Ọlọ́run pòlónìkàn yóò wọ̀ ń tẹ̀rẹ̀ ọjọ́ pé òun rántí Ọlọ́run. Alámọ̀ọ́mọ̀ ni yóò dàbí òkú àti ààyè ni o. Kò tí yé. Ó ń fi ẹni tí ń rántí Ọlọ́run wé ẹni tí ń bẹ láyé tí ń bẹ láàyè. Ó ń fi ẹni tí kìí rántí Ọlọ́run wé òkú tó ti kú. Bákan náà ó tún gbé wá lórí ilé tà ń gbé. Ó ní ilé tó bá já sí wípé ń bẹ tí wọ́n rántí Ọlọ́run ń bẹ, wọ́n ipò orí Ọlọ́run bá ń bẹ, àti ilé tó já sí wípé wọ́n rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ó dàbí òkú àti ààyè tún ni. Bákan náà ìtumọ̀ eléyìí náà ni wípé ilé tá a bá ti rántí Ọlọ́run, ilé náà yóò máa sẹ̀mí, yóò máa wà láàyè ní gbogbo ìgbà. Ilé tí wọ́n bá rántí Ọlọ́run, òkú ilé ni. Kí ilé wa má bàa dòkú ilé, káwa náà má bàa dòkú, tá a sì ń bẹ láyé táì tí ì kú, àfi ká máa rántí Ọlọ́run. Ẹ gbọ́, ẹ jẹ́ kí Kùránì ọmọ dúnnú lé yín gbogbo gbà, yàtọ̀ sáwọn mísíkì jẹ́gẹ̀jẹ̀gẹ̀ tẹ́ ń plé nì, àwọn orin wọ́n wọ̀n tọ́ ọ̀ká sórí nì, eyín nǹkan àǹfààní wo ló kó mẹ́? Bọ́n bá ń ṣe àwọn àdìgárù yóò tún ní ládá tó máa gbà. Ọgbọ́n tẹ́lẹ̀ máa sọ fún wa lẹ́ẹ̀kan wípé Ọlọ́run ní gbólóhùn kan ń bẹ, òun fẹ́ràn rẹ̀ púpọ̀ jù, kẹ́ ẹ máa pé subhanallahi wa bihamdihi, subhanallahi wa bihamdihi. Ọlọ́run ló ń fẹ́ràn rẹ̀ púpọ̀. Bákan náà wo gbólóhùn méjì tó fúyẹ́ lẹ́nu nì, ó fúyẹ́ lẹ́nu, hafifatani ala lisani, ṣùgbọ́n thaqilatani fil midani, ó tẹ̀wọ̀n lórí òṣùwọ̀n púpọ̀. Nítorí wípé Ànábì wa Muhammad sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ míì wípé gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah ìtẹ́rí ni, kí wọ́n gbé sórí ìwọ̀n, kí wọ́n kó gbogbo tí ń bẹnu ayé yányán sí apá kejì lórí ìwọ̀n ni, kí wọ́n gbé sórí òṣùwọ̀n Láwí wọn, ó ní la ilaha illallah ni yóò sì tẹ̀wọ̀n, gbogbo tí ń bẹnu ayé ta kó sápá kejì ni yóò bá fúyẹ́. Sẹ́yìn lẹ́yìn fi ń ṣeré ọfọ̀ ọlọ́há sórí ògèdè lọ́mọ àyájọ́ ni wọ́n pè, àásán ló pè. Wọ́n ní ajáde ńlẹ́ káwí gbólóhùn bismillahi tawakalitu ala Allahi wala hawla wala quwwata illa billah. Sẹ́ẹ̀mọ́ alájà ọlọ́kọ̀ àfáà sẹ́yìn náà mọ́, Alájì sẹ́ẹ̀mọ́, bọ̀dá mi sẹ́ẹ̀mọ́, àǹtí mi sẹ́ẹ̀mọ́, ọlọ́kọ̀ ọ̀yá sẹ́yìn náà mọ́. Mo béèrè ní sẹ́ẹ̀mọ́. Bismillahi tawakalitu ala Allahi wala hawla wala quwwata illa billah. Ẹ béèrè lọ́wọ́ àwọn kéèkéé tí ń lọ lé kéwù ni wọ́n ti ń kọ́ wọn lé kéwù. Bismillahi tawakalitu ala Allahi wala hawla wala quwwata illa billah. Ẹ wí ìfijáde ńlé, ẹ máa lọ, Ọlọ́run ti tó. Bákan náà ẹ̀rí gbónú táwọn wíká tó wọ tọ́lẹ̀tì ilé ẹ̀gbin ni sẹ́ẹ̀mà bismillah Allahumma inni a'udhu bika minal khubuthi wal khaba'ith. Ẹ wí kẹ́ tó wọ bẹ́ẹ̀. Mo lérò pé ibi tí ń ti dúró lọ́jọ́ tòní ni, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run á tún máa láǹfààní lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yìí ní àwímà, má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. Ẹ má wá gbàgbé gbólóhùn tá a máa ń wí sí dúkìá wa tá a bá ń wò tínú wa ń dùn, yálà ilé tá a kọ́ ni, ọkọ̀ tá a rà ni, máṣíìnì ni, ọmọ wa ni. Ẹ̀yin àlùbáríkà tẹ bá síbi tẹ kó góòlù àwọn ẹ̀ṣọ́ ara yín wùn ní sí, ẹ̀rí gbólóhùn ni. Yá àkókò ẹ fẹ́ gbé ọmọ, dáadé ẹ̀yin náà fẹ́ gbé ọmọ, grandpa, grandma, pèpè, mèmè, ẹ gbọ́, bàbá ẹ fẹ́ gbé ọmọ, ọmọ yín tí ń bẹ lọ́dọ̀ yín wùn ni, ẹ̀rí gbólóhùn ni. Ìyá àkókò ẹ fẹ́ gbé ọmọ yín fẹ́ nìkan, ẹ̀yin ẹ̀rí gbólóhùn ni bẹ́ẹ̀ tí ń gbé ọmọ jó ni, bẹ́ẹ̀ tí ń gbé fẹ́ lómi ni. Kí ni gbólóhùn náà? Masha Allahu la quwwata illa billahi. Ẹ̀dẹ̀mọ́lẹ̀ o. Masha Allahu la quwwata illa billahi. Kò ju gbólóhùn mẹ́ta náà ni. Masha Allahu la quwwata illa billahi. Gbogbo ń tá a bá ń wò láwò dúnú, ẹ̀já máa wí gbólóhùn ní sí. Kọ́lá ilẹ̀ tẹ́ ra, tẹ́ bá gbàbẹ̀ kọjá, yálà ẹwà nu mọ́tò, àbẹ́wà lórí ọ̀kadà tẹ́ ń lọ tẹ́ ń wọlé náà, ẹ jojú ránṣẹ́ síbẹ̀, ẹ wí gbólóhùn ni pé masha Allah la quwwata illa billah. Ó ti bù ṣe. Àbí ẹ lọ sáìtì, ẹ lọ sàntí, ẹ lọ́wọ́ àwọn òṣìṣẹ́, ẹ ń kọ́lé lórí ilẹ̀ yín, ẹ bẹ́ẹ̀ bá ti débẹ̀ náà, ẹ wí gbólóhùn ni masha Allah la quwwata illa billah. Àbágbára yín lẹ fi ń kọ́ ni. Gbogbo ẹni bẹ̀rẹ̀ lẹ́kọ́ lọ parí ẹ̀.
Èyí tẹ́ ń kọ́ lọ́wọ́ ni ẹ yọrí ẹ̀ láyọ̀. Kò ní jù báyìí lọ lónìí, á tún máa láǹfààní àti pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Mo bẹ́lẹ̀ ń fún yín, ojú tẹ fi ń wọ́ ò ní fọ́, àwa náà ahọ́n wa ò ní lọ, ẹnu wa ò ní wọ́. Á tún máa láǹfààní àti máa pàdé pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Aburú tí ń bẹnu ojúmọ́ ìyá nípín bẹ̀, rere bẹ̀ lọ́lọ́run ó ṣe ń tiwa. Aburú tí ń bẹnu òru tí ilẹ̀ tí ń sọ́lọ́dọ̀ tí ń nà ń bẹ̀rù, aburú bẹ̀ kò ní jẹ́ tiwa, rere bẹ̀ ní ó máa jẹ́ tiwa. Alọ́ àbọ̀wọ́ àmàdá. Sunna TV Yorùbá, àwọn olóyìnbó ní toujours en avant, jamais en arrière, ilal amami insha Allah. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wala tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Rabbana inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Subhanaka Allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.